Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá wa, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ náà la kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ni àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ẹ̀yà tún ti dé bí a ṣe ń dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, no going back yìí náà ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Bọ́n gbé fọ́mọ Yorùbá, wàhálà ni. Bọ́n gbé fún Yíbò, wàhálà ni. Bọ́n bá gbé fáwúsá, wàhálà ni. Ọ̀hún tí ìdébẹ̀ wọn ti ń ba nǹkan jẹ́, àní ká ń pín wa ni. Ẹ gbọ́ nǹkan tárákùnrin yìí sọ.
Good morning, Nigerian President. Good morning, the leadership of INEC. I thought over this message I want to pass the whole night. I have barely not slept. I recalled several meetings that I was called upon by several Nigerian gangs abroad, which I declined. Having lived in the North all my life, I told those agitators that Nigeria is blessed, that I was going to sacrifice my own funds, my own money to go back to Nigeria and find out exactly what they are talking about. My warning this morning to Nigerians and to INEC and to the presidency: if you make any mistake, you will produce 1,000 Simon Igbohos in less than 2 months. You will produce 1 million Simon Ekpas, and these people will be all over the world looking for you. I am begging you in the spirit of God. I am using my last energy because I don't know how to rebel my own country. I cannot. I have traveled through the north, day and night, before this election to ascertain what arguments I was putting up, that even the Northerners are tired. Where is Give us our result. I want all of you, you guys in INEC, all of you, this governor, listen, we are going to stand up to all of you. Let me tell you, I am in Nigeria. These guys abroad, they want to start killing you. I have decided to come and find it out myself. If you play with these results, if you do anything with these results, know that what will happen will happen to you. Festus Okoye, INEC chairman, all of you will go down in history as betrayers of the Nigerian people. And let me tell you, you will die in any airport you arrive in the world. Nigerians will kill you. Pay you. You governors, you think you, I don't know what you think. Let me tell you guys. I have been a governorship aspirant. I have been a politician. I've spent my own money for the past 22 years in Nigerian politics. What I'm seeing today, Nigerians have never been this aggressive. Do not tamper with Nigerian result, or it will be deadly. It will be deadly. What you guys will see, you will never have seen it before. Boko Haram will be a joke. All the Nigerians abroad are waiting just to see the right thing done, or they are all rebels. I have been to meetings. Do not, President Buhari, leave a legacy. Leave a legacy. You have started it. Don't allow these criminals to match you. My president, don Allah, don Annabi, President Buhari, kar ka yarda barayi su karɓa mana Nigeria. President Buhari, yi kai na kai ma magana. Ni don Allah, don Annabi, kar ka yarda. Kar ka yarda. Kar ka ba Nigeria barayi. Ka ja ka ba mana, ka ba mu Nigeria, ka ba Nigeria a hannun mai kirki, a gyara mana kasa, mu dawo daga kasa waje. President Buhari, roko na ka yi ma, ranka daɗe.
Gbé fún bí sí ò ní gbà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àyàfi kán ṣe kí ni, àfi kán pín wá sẹ́.
Kí a lọ, kó ní kálukú lọ, òun lọ̀rọ̀ yìí ló lè fi ní ojútùú, òun ló lè fi yanjú. Gbogbo ẹ̀yin brother wa, sister wa, ẹ̀gbọ́n wa, ìyá wa tí ọ̀rọ̀ yìí ò tí ì yé yín, àwa péréje ló yé, àwa díẹ̀ kékeré ló ṣì yé. A sì fẹ́ pọ̀ sí i, a lè dá dúró, a ní oúnjẹ, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Tó bá fọ tòmátò ẹ kó dà síta, ó máa wù, ó máa yọ ẹ́. Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run fi kẹ́ wa. A ní gold, a lépo, a ní port. Gbogbo nǹkan táwọn people ìtàn ranjú mọ́ nìyẹn. Ó kù sọ́wọ́ èmi àti yín. Àyàfi tá a bá ti lọ mọ̀ nínú òkun àyà wa wípé àlàáfẹ́ lọ níṣẹ́, Nàìjíríà ò lè work. Anybody tó bá wùn kán gbé síbẹ̀, ẹ jẹ́ ká fún wọn ní 6 months. Nàìjíríà, àwọn ọmọ Haúsá ti bàjẹ́ ju. Wọ́n bá gbé sọ́wọ́ èèyàn kan, wọ́n kàn gbé lé, wọ́n kàn gbé fún for the meantime ni. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Fúlàní, wọ́n làwọn làwọn ní Nàìjíríà, wọ́n làwọn, wọ́n nílé àwọn ni. Ẹ lọ wo history, àwa gan ò tiẹ̀ ní history mọ́ lórí ìkan yìí. Ọ̀hún jẹ́ ká ní history mọ́. Àwọn èèyàn ọ̀hún jẹ́ kán kọ́ wọn ní history mọ́ ní school. Ẹ jẹ́ ká wake up, wake up time, wake up alert, wake up. Gbogbo ẹ̀ òun la wà lọ́wọ́ yìí, àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ká má pa ẹ bàbá wa. Ẹ ọmọ òní ò kì í ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀. Ó yé mi, ó yé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa rò pé ayé ti bàbá wa ni, ayé ti bàbá wa. Ẹ wo gbogbo ìbò tó ń dàrú, ẹ wo gbogbo nǹkan tó ń bàjẹ́. Tó bá jẹ́ wípé èdè kan náà, ìwà kan náà, nǹkan kan náà la jọ ń ṣe, ìjà máa wà lóòótọ́, bọ̀ kò ní tó yìí. Onílùú ò ní fẹ́ jẹ́ kó tú. Àwọn ọmọ Haúsá wọn ní ká fòkà nìṣó, àwọn ọmọ Ìgbò náà wọn níbo la máa gbà. Àwa Yorùbá yìí náà ni. Ẹ jẹ́ kán pín wa, ẹ jẹ́ ká máa lọgun kán pín wa ni. Ó ti sú wa, ilé ti tó lọ. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ máa wo ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa fi comment sílẹ̀. A wà lórí Facebook, Dr. Zabby Talk Show lórí Facebook. Ẹ follow mi lórí Facebook. Bẹ́ẹ̀ náà la wà lórí YouTube, Dr. Zabby Talk Show lórí YouTube. Ẹ subscribe lórí YouTube, kẹ́ ẹ dẹ̀ fi comment yín sílẹ̀, kẹ́ bá wa share kó délé, kó dé oko, fún àǹfààní àwọn tí wọn tí ì mọ̀ kí ni reason tá a ṣe fẹ́ kúrò Nàìjíríà. Èpè kọ́, kò lè dá ní. Àwọn Fúlàní ò lè jẹ́ kó dáa, àwọn Fúlàní ni ò lè jẹ́ kó dáa. Kò ń ṣe látọwọ́ àwa Yorùbá. Gbogbo àwọn Yorùbá náà ti mú ní bọ́ìbọ́ì, gbogbo wọn náà máa ń káwọ́ sẹ́yìn báyìí láti bá wọn sọ̀rọ̀ ni. A ti wà lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀, wọ́n dà wá papọ̀ ni. A lè tóra wa, a tóra wa láti mójútó ra wa. Ojú wa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan ni. God bless you. One love.